KILARIGBO Live TV.
Were you having headache before?
Yes, I'm having headache before.
Can you feel it now?
Yes.
Wait. Shake your head, shake your head, shake your head. Can you feel the headache? Or is there headache or there is no headache?
There is no headache anymore.
Say it again.
There is no headache anymore.
Can you say thank you, Jesus?
Thank you, Jesus.
Sọ fún ní ẹgbẹ́ ta lọ̀rẹ́ ẹ tí ó bá ìjọ ọ̀rẹ́ mi láàárọ̀ yìí mo ló ń lọ.
Mo lọ London.
Oh my God. Ah, ọ̀rẹ́ mi ọmọ Ìbàdàn ló ń lọ London láàárọ̀ yìí, wàá dẹ̀dẹ̀ lọ́túnla, ló máa fún wọn lówó. Ó ti kó bára ẹ báyìí, ló máa fún wa lówó àbí kò ní fún wa lówó? O tó bẹ́ẹ̀. Mi ò sọ pé mo ò tó àṣírí ẹ, ìwọ ló tó àṣírí ara ẹ. Ọ̀rẹ́ mi lọ London, ẹ wo bó ṣe fresh. Ibo la wà? Ibo la wà mọ́jú? Níbo ni Jésù wà?
Gbọ́mísà, orúkọ tèmi ni Wòlíì Àrólé the Prophet. Wọ́n mi DJ kan wà, ọmọ ológo ni. DJ Maxwell, DJ tó bá lórí Fàájì FM ìyẹn ọ̀tọ̀ lórí Global Channel gbogbo àgbáyé, ó yá máa pè é. Gàgà gbé ọwọ́ ọ̀tún ẹ̀ sókè. Tó o bá jókòó jọ dìde o, ohun tó Ọlọ́run ní wá ṣe rèé. Àṣẹ méje ni mo gbọ́, méje péré bẹ́ẹ̀ ni. Gbé ọwọ́ right ẹ sókè. Nǹkan kan wà tó ju owó lọ, ògo lórúkọ ẹ̀. Gbé ọwọ́ ọ̀tún ẹ̀ sókè. Àmì ẹ̀ kóró bí àrá, àṣẹ méje péré ni àwọn èèyàn pọ̀. Nínú ọdún yìí, ògo ẹ̀ kó búyọ. Màmá yẹn ti ń rí. Gbé ọwọ́ yẹn sókè dáadáa. Ibi tó ti jáde ò mátà, ibi tó lọ mú ẹ lọ ló mátà. Èèyàn lè jáde ní alágbàdo ayáde, gbogbo àgbáyé dẹ̀ máa celebrate ẹ̀. Kò sí nǹkan tó ń jẹ ọmọ ọ̀tá wájú Olódùmarè. Ògo la jẹ́. Gbé ọwọ́ ọ̀tún yẹn sókè sẹ́. Jẹ́ kó wà. If you are under the sound of my voice, ìrànlọ́wọ́ tó máa bá yẹ lójijì, táwọn tó mú ẹ ò ní dá ẹ mọ̀ mọ́, kó wá ayé rẹ rí. Àṣẹ yẹn kú márùn sà. Mo ti fi méjì lẹ̀, jẹ́ kọ́wọ́ yẹn ṣì wà lókè. Bíbélì sọ pé orílẹ̀ mi yóò jẹ́ mi ò ní jẹ́ ìrù. Ìdí ẹ̀ lọ́wọ́ ẹ ṣe wà lókè. Mo gbàdúrà fún ẹ láàrin àwọn ọmọ nídìílé yín, ìwọ ló máa tayọ jù. Àṣẹ yẹn kú mẹ́rin sà. Mo gbàdúrà fún ẹ again and again pé nínú ọdún yìí, ohun tó máa fi kíyàn ní congratulation, congratulation, congratulation. Ohun tó Olúwa ní kí n máa sọ nìyẹn. Congratulation, congratulation, ló ti ríṣẹ́. Congratulation, ló travel out. What will make people congratulate you shall locate you. Three more authority, three more. Listen to this. Thank you, Father. The angels of God are moving. And one of the signs is calmness. Ibi tí ẹ̀mí Ọlọ́run bá wà kò sí ariwo ń bẹ̀. Wherever the Spirit of God, there is no noise. It brings calmness to an environment. If God can lift me up from nothing to something, there is somebody under the sound of my voice. You might not have house to live now. You might not have a good clothes to wear now. I decree upon your destiny. This is the fifth prophetic authority. God will take you from nothing to something. Put that hand on your head. The Bible says, and I quote, he said, I shall be the head and not the tail. He said, I shall be above only and never beneath. There is somebody under the sound of my voice. God told me clearly, immediately I pray this prayer, something will happen to you. God said you came here with an headache. Headache. Once I release this prayer, you will check your head, you will see that that headache is gone instantly. Mo gbọ́, mo ti gbàdúrà. Olúwa lẹ́nìkan wà níbí, orí ẹ̀ ń fọ́ ẹ̀kọ́ tó wá bí. Nígbà tí Jaga gan perform, he see that headache. But as I pray this prayer, And some of you, immediately I pray over your head now. What will happen is that you will relocate spiritually. Why? Yes, spiritual relocation, máa ṣẹlẹ̀. God will put a crown on your head, a crown. Now, put your hand on your head, put your hand on your head. Every arrow, that's what I heard, offer that has been fired into your head, fired into your brain, fired into your destiny. I don't care who fired it. I stand on Jesus, the power and the principality of all principality, the King of glory. Every arrow fired into your head, go back to sender. Look at me, open your eyes. Is there anyone here that you just feel a relief in your head? Is there anyone here? You felt it. You felt it. You felt it. Come here. God told me. Mabo, Mabo, stage. Come if you feel it. Come. I know Jesus, the miracle worker. Come. God told me clearly. Mabo. He said, this is the last one. I'm praying one more prayer. I'm done now. After this, I'm done. Just one authority and I'm done. Come. He said, yes, come. Olúwa sọ fún mi, mo gbọ́. Instant healing. Àṣẹ tí mo máa fún ẹ last ló máa dùn jù. Come. I heard God told me. He said, somebody will come with a migraine. Tí n bá ti gbàdúrà kò ní feel ẹ̀ mọ́. Come. Me, I don't know this lady. Two. Can you see? Can you see Jesus? Come. What? Wait. Were you having headache before?
Yes, I'm having headache before.
Can you feel it now?
Yes.
Wait. Shake your head. Shake your head. Shake your head. Can you feel the headache? Or is there headache or there is no headache?
There is no headache anymore.
Say it again.
There is no headache anymore.
Can you say thank you, Jesus?
Thank you, Jesus.
Were you feeling headache before?
No, sir, but I believe that God has said.
Ọmọ ajá. Bóyá ọmọ mi ẹgbẹ́ mi débẹ̀. Local international. Kò sí bí sálẹ̀ fi ṣe. Ọ̀bí ọmọ lọ́nà kó má lọ sẹ́ o. Ẹ bá lè rí ọmọ máa já. Ìjọba mi ẹgbẹ́ mi débẹ̀. Sango dàlámàtò, àgò dàbúlẹ̀gbà, àbúlẹ̀gbà dé Ìkẹjà, Ìkẹjà dé Agége, Agége dé Oṣòdì, Oṣòdì dé Kétu, Kétu dé Kòròdú. Kò síbi tá lè fi ṣe. Kò síbi tá lè fi ṣe dé o. Kò síbi tá lè fi ṣe dé o. Ẹ̀jọ̀ ẹ̀ tábà lọ àwọn kára. Àní ọmọ mi ẹgbẹ́ mi débẹ̀. Lagos Island dé Bàdàgì, local international. Kò síbi tá lè fi ṣe o. Jesus lè so. Mo gbọ́ lọ́lọ́pàá mọ́ Jésù o. Bóyá níbẹ̀ bóyá sẹ́ bóyá Canada. Bóyá Ìbàdàn Olúyọlé. Kágbábẹ̀ lọ sí Màídúgùrí. Kágbábẹ̀ lọ sí Port Harcourt Warri. Kágbábẹ̀ lọ sí London, Chicago. Kágbá lọ sí Ukraine, Russia. America, India, China. Kágbábẹ̀ lọ sí àti Kogi. South Africa àti Asia. Kágbádà lọ sí Ìkòròdú. Kí ló dé bàbá wí tẹnu mi? Ẹ̀yin tèmi l'Abẹ́òkúta, kí ló ṣẹlẹ̀ gangan náà? Tí Jésù Kristi bá ti ṣíwájú. Ẹ̀mí mímọ́ ń bá wa lọ. Ọmọ bá ìjọrọ̀ Jésù mi ò fọ́ o. Fọ́tì fọ́tì ò ní jága. Ìṣòro fún Jèhófà ò fọ́ rárá o. Mú mi débẹ̀, máa wí tẹnu mi. Ẹni tó ń gbẹ́nu mi, ó ju táyé lọ. Mo gba Jésù mo lówó. Mo gba Jésù mo kọ́lé. Mo gba Jésù mo bímọ. Ọ̀rọ̀ mi wá já síre. Mo gba Jésù mo dá láyọ̀. Mo gba Jésù mo dolókìkí. Ẹni bá ní kí n má sọ̀rọ̀ Jésù. Àbí kí n má tẹ̀sí pa oore t'Olúwa ṣe fún mi. Àbí kí n má polongo rè yìí. Àyọ̀ má kó pàṣẹ yàtà. Tó bá possible brother, ká má pàdé mọ́. Sísá tó wò mí yàn, ká má ṣọ̀rẹ́ mọ́. Lórí social media ọ̀fọ̀ lómi náà. Pẹ̀pẹ̀pẹ̀pẹ̀.
Gbogbo àwọn tó sọ pé bàbá ó ẹ ṣe a máa kú a máa pa. Bàbá ó ẹ̀yin lẹ́lẹ́nu jù. Gómìnà àdàbà owó lórí ẹ̀sùn bẹ́ẹ̀ bí wọ́n bá tó rẹ̀ wọn kò lọ́dún. Ìjọ tó lówó bá lòun lówó, ìjọ tó bá dọ́là màálù kan tó bá ń jẹ. Ìjẹ́ lolówó máa mọ̀ tó ń lówó. Ọ̀pọ̀lọpọ̀ ní kìí jẹ́ ẹ̀sẹ̀ gómìnà. Bàbá dé ọ̀tún, bàbá dé try, bàbá fẹ́ tra Bugatti, ó fẹ́ ra Ferrari, aláyẹ̀ lọ́mọ tó wà ṣọ́bọ̀. This is my story. This is my song. This is my song. This is my song. Nígbà tí mo wà láti mọ́lé, kí n tó dé neighbor mi ló fún girlfriend mi lóyún. Lórí gbogbo ọ̀rẹ́ tájọ ń jayé tájọ ń gbọ́. Nígbà tí mo wà láti mọ́lé, mi ò rẹ́ni kankan. Ìyá mi péré ni mo rí ìyá testimony jaga máa jẹun ọmọ pẹ́. Ọlọ́run mi, àjà máa fi tì bọ́ ṣe. Ó ní tóun bá lé mi jáde ṣé mo máa ṣe òun ni mo ní bàbá. Mo gbà fún ẹ tán. Ẹ̀yin ni màmá sì nígbà gbogbo. Ọlọ́run mi ó gbà mí, ó yọ mí nínú ewu sẹ́. Gbàmí náà, àdàbà olówó ìyá sùn bẹ́ẹ̀ bí náà bá jọ ya òun lọ nìyí. Ọ̀rẹ́ mi kò sọ̀rẹ́ mọ́. Alábàárò kò sálábàárò mọ́. Ọlọ́run ni alábàárò mi sẹ́. Ẹni tá a ní kó fẹ́ ní lójú, àtàlọ́ fi sẹ́nu. Ẹni tá a ní kó fẹ́ ní lẹ́yìn, òun ló fi sọmọ. Bó o bá lówó, tọ́jú ẹbí ẹ̀. Bó o bá nọ́lá, tọ́jú ara ẹ̀. Ṣèyàn lóore, má robi sẹ́ni kankan. You shut down club yesterday, hungry shut your stomach today. Listen, ẹ máa tọra mi jẹ, ẹ máa ṣàṣe, ẹ máa pàtàrà mi jì, ẹ máa gbógun tìrà mi. Ẹni bá ti fi ń ṣaṣẹ́wó, tó lè fi ń ta kálukàlù. Lérò Yeah. See me enjoy for a night, but joy comes in the morning. Yeah. Jésù èrè o, tó jèrè jèrè. Bàbá mi jèrè jèrè o. Àánú lọ́kùn kò ní jogún owó. For a night, but joy comes in the morning. Jésù ètí ṣe 419 lórúkọ Jésù. Wọ́n ṣe jìbìtì lórúkọ Jésù. Promise lọ pẹ̀lú orúkọ Jésù. Ẹtún tàn wọ́n jẹ pẹ̀lú orúkọ Jésù. Ìgbà tí wàhálà wà dé, ṣọ́ọ̀bù wà dé, ìgbà tí wàhálà wà dé, ṣọ́ọ̀bù wà dé. Tó wá pariwo Jésù. Bàbá kò wá dá ẹ lóhùn. Kò ní kò ságbára lórúkọ Jésù. Irọ́ ni o, kò lè o, agbára bàbá ń bẹ o. Ó dá mi lójú orúkọ Jésù. Orúkọ Jésù. Orúkọ Jésù ni o. The name of Jesus Christ. Afọ́jú rí adití gbọ́. Orúkọ Jésù. Ó ṣe dandan orúkọ Jésù. Tí bá rí ẹ̀yin ọmọ Jésù bá ń lọ́wọ́ sókè báyìí sọ́kè. Ẹ̀dá mi lóhùn lọ́wọ́ kan lọ́wọ́ kan lọ́wọ́ kan lọ́wọ́ kan lọ́wọ́ kan lọ́wọ́ kan lọ́wọ́ kan. Ẹ̀dá mi lóhùn lọ́wọ́ kan. Tí bá rí ẹ̀yin ọmọ Jésù lọ́tùn lósì, nílé lájò, níwájú lẹ́yìn, ẹ̀yin radical soldier, ẹ̀dá mi lóhùn sọ, ẹ̀dá mi lóhùn lọ́wọ́ kan lọ́wọ́ kan lọ́wọ́ kan lọ́wọ́ kan lọ́wọ́ kan lọ́wọ́ kan, ẹ̀dá mi lóhùn lọ́wọ́ kan. Ṣọwọ́ ẹ báyìí, ṣọwọ́ ẹ ṣọwọ́ ẹ báyìí, ṣọwọ́ ẹ báyìí, ṣọwọ́ ẹ. Lọ́wọ́ kan lọ́wọ́ kan ìrayọ̀ mi wọlé dé. Lọ́wọ́ kan lọ́wọ́ kan, a kò celebrate. Lọ́wọ́ kan lọ́wọ́ kan, a kò jubilate. Lọ́wọ́ kan lọ́wọ́ kan, mọ́tò tuntun wọlé. Lọ́wọ́ kan lọ́wọ́ kan, visa Amẹ́ríkà wọlé dé. Lọ́wọ́ kan lọ́wọ́ kan, ilé tuntun wọlé wá. Lọ́wọ́ kan lọ́wọ́ kan, mega contract wọlé dé. Lọ́wọ́ kan lọ́wọ́ kan, lọ́wọ́ kan lọ́wọ́ kan, lọ́wọ́ kan lọ́wọ́ kan, ìrayọ̀ mi wọlé. Lọ́wọ́ kan lọ́wọ́ kan, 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 tuntun wọlé wá. Lọ́wọ́ kan lọ́wọ́ kan, ọkọ̀ ló wọlé wá. Lọ́wọ́ kan lọ́wọ́ kan, ìkàyọ̀dá wọlé wá o. Lọ́wọ́ kan lọ́wọ́ kan, lọ́wọ́ kan lọ́wọ́ kan, lọ́wọ́ kan lọ́wọ́ kan, ìrayọ̀ mi wọlé. Ó yá yẹ sọ, ẹgbọ́n yìí náà, ẹgbọ́n sókè o. Ire o, ire o, ire àlàáfíà, tó wọlé o, tó wọlé tó wọlé tó wọlé. Ọmọ ṣe kó dáyọ̀ mọ́, kó dáyọ̀ mọ́, kó dáyọ̀ mọ́, kó mọ Jésù, kó mọ jágà, kó dáyọ̀ mọ́, kó sẹ́ńtìrì, kó gbé jísà, kó dáyọ̀ mọ́, ọjọ́ jáde yẹn, Jesus kò dáyọ̀ mọ́, kó mọ pásítọ̀, kó mọ jágà, kó dáyọ̀ mọ́, ẹ̀ńnà lórí ẹ̀, ọba lórí ẹ̀, ọjọ́ lórí ẹ̀, òmí wọ́n mi, òmí wọ́n mi, ọlọ́lọ́wọ́ rẹ̀, ológo lówó rẹ̀, ọlọ́lá lówó rẹ̀, olóríire lówó rẹ̀, àlàyé lówó rẹ̀, ọmọ Jésù lówó rẹ̀, àlówó lówó rẹ̀. Kọjú mọ́ mi, òmí dáadáa.
That's what the Lord said. That's what the Lord said. That's what the Bible said. Keep on saying it, don't stop talking it. Oh. That's what the Lord said. Ah, are you weary? You need miracle. You need healing. You need salvation. Whatever you need, you need promotion. But you have to stick with His word so that you can come back with testimony. That's what the Lord said. In Christ, there's a way we talk. In Zion, there's a way we do. The Bible says, let the weak say they are strong, let the poor say they are rich. We don't talk anyhow. We don't do anyhow. We have our culture. We have our language. But we speak in tongues. When we speak, we speak mysteries. We walk by faith, not by sight. We speak by faith, not by might. Yeah. When they say casting down, when they say they are down, when they say they are poor, when they say they are weak, keep on saying it, don't stop talking it. Oh. When they say they are down, when they say they are weak, when they say they are poor, when they say they will die, when they say they are down, I keep on saying it, don't stop talking it. Oh. That's what the Lord said. If you see me for London, don't be surprised. So, if I'm the richest musician, don't be surprised. Oh, 'cause I'm 1 million, I got the license. Oh, I'm going down, I got the ticket. Oh, 'cause I'm a giver, I got the access. Oh, 'cause I'm a titan, I got the ticket. Oh, sọ pé báyìí sọ pé ọ̀nà ló ṣì kò mí o, bóyá jẹ́ ọmọ. Gbogbo ọ̀nà ló ṣì kò mí o, mo mọ ẹ́. Ọ̀nà Canada, ọ̀nà Amẹ́ríkà, ọ̀nà Europe yẹn, ọ̀nà China, access to all nations, ọ̀nà oríṣiríṣi, ọ̀nà oríṣiríṣi. Ó ṣe o, ẹ̀dá mi dúró, gbogbo ìgbà ló fi gbà mí o, bóyá jẹ́ ọmọ. Gbogbo ìgbà ló fi gbà mí o, mo mọ̀ yẹn pé. Ẹ̀yin ọ̀nà Amẹ́ríkà, ọ̀nà London, ìjákòjọ́nà, ẹ̀lẹ́dá mi dúró, mo ti jẹ́ lọ, mo ti jẹ́ pọ̀.
Èmi ọmọ ìyá kí ló mọ̀. Òtítọ́ korò àwọn kò ní ká má sọ. Ó wá kù sẹ́ lọ́wọ́ kó gbọ́ àbí. Ó dá mi lójú òtítọ́ ló máa lè. Testimony jaga òtítọ́ lè máa sọ. Bàtà mi tó bàbá kú. Àti mi tó bàbá kú. Sísá mi tó lára lọ. Bàtà mi tó lára lọ. Àtẹ̀mí tó fẹ́ kó lọ rájò. Ògo rẹ̀ máa kápò. Bàtà mi tó fẹ́ kó lọ rájò. Àtẹ̀mí tó mọ̀ mi gọ́tà. Ayé ẹ̀ kò lè bẹ́tà. Bọ̀dá mi tó mọ̀ mi gọ́tà. Ayé ẹ̀ ò ní bẹ́tà. Sísá mi tó fi parí gọ́tà. Bọ̀dá mi tó fẹ́ rí gọ́tà. Sísá mi tó fẹ́ parí gọ́tà. Bọ̀dá mi tó fẹ́ parí gọ́tà. Àní ṣàlọ́ fẹ́ pa. Àti mi tó fẹ́ bàbá. Ó lè di bàbá. Bọ̀dá mi tó fẹ́ bàbá. Bàbá bùbù láàbà. Sísá mi tó fẹ́ ẹbí. Bọ̀dá mi tó fẹ́ ẹbí.
KILARIGBO Live TV.